Hello, Dr. Gerard. Yeah, mo kàn ní kí n béèrè ní pé ṣé ẹ rí alert owó tí mo send? Oh, ẹ ti rí. Wow. Mo ní kí n dúpẹ́ lọ́wọ́ yín. Ṣé mọ̀ pé irú nǹkan tẹ́ ẹ ṣe fún mi yẹn, àwọn méjèèjì lè lose license wa. Yàtọ̀ fún yẹn ga tún lè ṣẹ̀wọ̀n. But you went ahead, you did it for me. So you are a friend indeed. Ah, mo mọ lórí o. And I want to say this, I owe you one because èmi gan máa sanjọ́ lágbára Ọlọ́run. Yeah, okay. All right, I'll call you back later. Yeah, all right, thank you. No, ma débi iṣẹ́ lọ́la, ma débi iṣẹ́.
Ọkọ mi.
Yes.
Káyọ̀dé.
Mo ń gbọ́ ẹ.
Ọmọ Káyọ̀dé, ọkọ mi. Ò dé jọ. Tó bá lẹ́sẹ̀ kan tí mo ṣẹ̀ ẹ́, ò dé sọ fún mi kí n lè bẹ̀ ẹ́ kó dáríjì mi. Má gbàgbé pé ẹlẹ́ran ara ni mí o. Kò sí bí mo ṣe máa rìn torí mi ò ní mì. Ìyẹn ti di dandan pé èmi àti ẹ máa ṣẹra wa. But kó wá máa dì mí sínú lọ káàkiri ilé. Ṣó mọ̀ gbà tá ti wà lẹ́nu ọ̀rọ̀ yìí báyìí? It's going to 4 months. My love, please forgive me.
Tinúkẹ́.
Yes, dear.
Ó ṣẹ̀ mí. Ó ṣẹ̀ mí. Àtọ́.
Ṣe é. Ó dáa. Kí wàá ló ṣe é tó kàn máa máa dì kiri nílé, tó máa máa fún mi látitude, tó kàn ń fún mi ní body heating here and there?
Ó ṣẹ̀ mí. Mood mi ò kàn dá ni. And I can't even explain it. Ó ṣẹ̀ mí.
You see, ara nǹkan tá à ń sọ nìyẹn. Má gbàgbé wípé mi àti ẹ, we are one body and one soul. Tó bá ní nǹkan tó ń bother ẹ̀, èmi ló yẹ kó sọ fún kájọ ṣe ẹ̀. Kò wá dá bó ṣe ń dá kárì nǹkan yẹn ẹ̀ kò dáa. Ó dá ṣe ẹ̀ pẹ̀lú mi, kí ló ṣe ẹ́?
Mo sọ fún ẹ pé mood mi ò kàn dá ni. And nǹkan tó ń fún mi fẹ́ ni pé I can't even explain it. I think I'm depressed.
Kí ló fẹ́ fa depression?
If I can explain it, it's not depression. But now mi ò lè explain and that's my fear. So, I don't know.
Káyọ̀dé, Káyọ̀dé, má ṣe báyìí fún mi. Ẹ bó ṣe ń sọ̀rọ̀ gan, ó ti fi hàn dájú pé èmi ni mo ṣẹ̀ ẹ́. Ó dá sọ nǹkan náà fún mi, màá bẹ̀ ọkọ mi. Ọkọ lólówó orí aya.
Tinúkẹ́, mo ló ṣe anything.
Ó dẹ́ ẹ lójú. Ok, ṣé kí n lọ ro ẹ̀fọ́ fún ẹ? Ṣé wàá jẹ?
No, I'm fine.
Ṣé kí n lọ gbé juice wá fún ẹ?
I'm okay, I'm fine.
Ó dá, kí ló wá fẹ́? Kí ni kí n ṣe fún ẹ, Káyọ̀dé? Kí ni kí n ṣe fún ẹ, Káyọ̀dé? Tí ẹ sọ ẹyọ.